Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
قد أصبحت متهما إذ منهم أمورا أنت تأتيها.
Olúṣọlá Sàràkí ọwọ́ adé sí Maka, kò mọ nǹkan kan bẹ̀. Ọwọ́ adì mímú bíi pé ọmọ bàbá Kamaru a sì yàtọ̀ Orísun Kókò, Abíọ́dún Orísun Kókò, àwọn níbẹ̀ nù tíìmù tọ́tẹ̀lé tí dáná nítorí language ara yìí. Èmi ń bá wọn ara kerosene ẹ̀rọ ibi ohun tí ń ta ni ibi ohun tí ń ta tọ̀hún ni. Ọwọ́ àdìjọ́ tá lọ Sàràfà, Abubakar Olúṣọlá Sàràkí bọ́bá ní bẹ́ẹ̀ kọ́ ẹ wọ́n wá ìfún pé ó ní gbogbo ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Ọwọ́ ni ó ní ibi òkò tí wọ́n máa jù ní wọ́n ló jìnnà síbi tí tẹ́ǹtì àwọn akó àràǹjọ́ mi a lè wà níyà yín kó sọ pé ìjìnà wá síbi tẹ́ǹtì á rìn débi yàpọ̀tù nìní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ìwà bẹ́ẹ̀.
Á rìn lọ, á sì tún rìn bọ̀.
Bẹ́ẹ̀ni.
Bí tí sábà rí nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ à èmi lọ bí oko á wàá so mọ́ra wa ká mọ̀ bàjára wa lẹ̀. Olùsọ̀rọ̀ Sàràkí ní kí n dákun kí n bá òun ṣètò kó wọ́n rí ilé tó súnmọ́ ibi tó wọ́n ti máa jù kò. Ẹnà rẹ́ǹtì tó fún wa ní náà Sọ́ọ́lù náà ìta ni wọ́n ń pè é, ọ́fíìsì rẹ̀ wà ní Kùsàsíyà lẹ́gbẹ̀ẹ́ sùkù lẹ́yìnlì.
Allahu akbar.
Wọ́n pè ní Sọ́ọ́lù náà ìta, baálé tèmi ti jẹ́ Sọ́ọ́lù lábàní. Ọwọ́ amú wa lọ ọbẹ̀, à ń fẹ́ ilé lẹ́gbẹ̀ẹ́ ibi ilé tí ó máa wo ibi tó ń ju òkò lọ́kankan bí kéèyàn wà ní àyíkọ́ máa wo agaka tí ò ní rìn púpọ̀.
Allah.
Ó ti bí wá ní ilé náà tó wù ní òun nìkan tó wù rí sáàfù ẹ̀ 25,000 riyals fún ọjọ́ tá a gbé ní Mínà tá a bá lè sẹ́n Olúṣọlá Sàràkí ló wọ́n san. Bájú kò tán tí gba yahoo ní àwọn elétí mẹ́mbẹ́ ọ̀kan ní ọ̀làgbà tó fara mọ́ Masjidul Khaifi, Masjidul Khaifi táwọn àwọn ibi tó ń ju òkò lórí òkè tó ń ju sálẹ̀. Ó lóun ọ̀fẹ́ wàhálà. Àwọn Abíọ́dún Orísun Kókò wọ́n wá àwọn ń ṣe ń jẹ fún bó ṣe gbà Sàràfà rẹ̀ ń jọ náà nù. Ó sì mú Àdàmú Àtá ọmọlẹ́yìn kèéjì gómìnà àwa ọwọ́ lòun fẹ́ mi tí Kwara wà, àwa amúlọ tẹ́ǹtì Kwara kò sì sí mọ́tò kan tó pọ̀ wọ̀ láàrin ibi tá a ti jù kò sí ibi tẹ́ǹtì wá wà ó rìn lọ. Ọwọ́ adébẹ̀ ọwọ́ abimi ní Ajá Abdulrahim, èmi ni mo sì kó gbogbo èrò Kwara lọ́njọ́ náà. Mo jẹ́ pẹ̀lú àwọn tó kó lọ gbogbo àwa Kwara lọ́njọ́ náà, Kogi ò tí ì ya lọ, Kẹ́ńjì ò tí ì ya lọ, èrò tá a kó lọ́njọ́ náà jẹ́ 3,000. Ọwọ́ abimi pé èrò mélòó ń Kwara kó wa, mo ní 3,000 ní masali sísì wà lọ́wọ́ mi, mo ní náà ni. Àwa débi tẹ́ǹtì mi náà, ọwọ́ afa Àdàmú Àtàlọ́wọ́ ni wọ́n ń kí àwọn èèyàn kì í nu tẹ́ǹtì. Gómìnà yìí ni o, gómìnà yìí ni o, gómìnà yìí ni o, gómìnà yìí ni o. Èmi sì kẹta àwọn táwọn kó rí tẹ́ǹtì. Èmi sì kẹta àwọn ń jọ náà. Ẹ bàbá lọ bí yóò sọ pé bẹ́ẹ̀ ni. Àwa ṣetán international route lòun sì bá wa kọ̀bọ́kọ̀ Kwara wá. Ọwọ́ ni àwa ìjọ tá a wá darí Mínà sí Mọ́kà tá a máa kálukú ọmọ pẹ̀tò ìjọ wọn lá lọ Mọ̀dínà, ìjọ wọn lá lọ ẹni ó ti lọ Mọ̀dínà, ìjọ lá lọ Jídà. Lọ́wọ́ ni òun lọ Jídà lónìí tó pé òun ní flight tóun ìjọba yìí ni. Ó ti lọ Mọ̀dínà tiẹ̀, ó ti darí. Ọlọ́run fowó sọ̀rọ̀ ẹ wa. Asalamu Hotel ń jẹ́ Mọ́lìdíyàní Hotel ńgbà náà kí wọ́n tó yí sára. Ibẹ̀ ni Umaru Sàró dé sí, ibẹ̀ lòun náà wá dé sí. Òun Àdàmú Àtàmà wá ṣe bí ọmọdé ní Àdàmú Àdàmú Àdàmú, kí ló fẹ́ sọ̀rọ̀ ilé Àdàmú ó máa pè ládàmú àwa sàn ṣe ń gbọ́dọ̀ pé àbáyé wọn lọ 1979. Ọwọ́ ni wọ́n gba pásítọ̀tù mi wá lọ́dọ̀ Mùtáwàfí mi. Ọwọ́ àlọ́ Jídà, àwa ṣèdè Jídà, Sàràkí lọ àti nọ́mbà pásítọ̀tù mi lọ́fẹ́ kọ́. Nígbà tí èdèjọ́ kẹrin ó kúrò ní Jídà ni wọ́n náà ń pè mí ní báǹkì kan ní Jídà. Ọwọ́ àfọwọ́ kan ránṣẹ́ pé 50 50 riyals kí n fún gbogbo ẹni ọwọ́ láti Kwara, 50 50 riyals. Èmi ló ní ha lẹ́yìn tí mo fi ha ń bẹ lẹ́dọ̀ ní.
Bẹ́ẹ̀ni, kọ̀sọ́nù.
Bàbá olóṣèlú lọkùnrin yìí ó bọ́bá dé local government 16 nígbà náà, tó bá débẹ̀ ó lè pé àwọn òróró alájà àkọsílẹ̀ èyí tí a fi ṣèyí alájẹ́ nì.
Òun lọ́wọ́ lọ mú òun tutù ọwọ́ àfi kíní kan kí n pé wọ́n máa fọwọ́ tẹ̀ka síbi pásítọ̀tù. A sì ń kọ́ sára pásítọ̀tù, ó ti gba 50 tiẹ̀ o, ó ti gba 50 tiẹ̀ o. Lẹ́jà ń bẹ́ ń lé mi dò níta fi pín owó Sàràkí fún gbogbo Kwara fún 3,000 èèyàn. Ẹgbẹ́ báyìí.
Náà.
Láti ìgbà náà ìsúnmọ́ èmi rẹ̀ wá pọ̀. Báwọn sọ́sọ́rọ́ mi bá ní nǹkan ṣe wọn ní ẹja alájà Ibrahim o. Bẹ́ẹ̀ ni bá ní nǹkan ṣe wọn ní ẹja alájà Ibrahim o. Nítorí pé òun lọ́mọ ọwọ́ Sàràkí o. Ìsìnmọ́wọ́ rẹ̀ ní kankan jòyún náà lọ. Kíní kò sì pé bí rẹ̀ pọ̀. Kò mú mi lọ Mọ́kàdí, kò mú mi lọ Umura rí. Umura kan tẹ̀ ń bẹ. Mo lọ Umura ibi tí wọ́n máa ta orin lọ́kàn káhárà mi o.
Náà.
Òun lọ́kọ́ rí mi lọ́wọ́ pé àbá ó níbi òtẹ́ẹ̀lì tá a dé sínú a sì lọ́ọ́ kí. Usman Mustapha ń bẹ lọ́dọ̀ rẹ̀ ńjọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ni ẹ̀yin náà máa wá umura, mọ́lẹ́bí máa wá. Ọwọ́ sọ fún Usman Mustapha ẹ fọ́kọ̀ àwọn Alájì kún tó bá di next year kọ́ wà ní ìjọ wa. Ọlọ́wọ̀n jẹ́ wọn rántí mi.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́wọ̀n jẹ́ wọn rántí mi. Kíní kan òpè mi pẹ̀lú Sàràkí gbọ̀ ju bí apàdé ń pé ọmọ kéwù bàbá jọ ni wá. Tún lọ́ọ́ pàdé ní Kaaba. Èmi náà tèmi àtàwọn ọmọ kéwù bàbá alọ́ ra 80 acres ilẹ̀ sí Bọ́ní. A fi sọ orúkọ àfa àtọ́kọ́ bàbá wa Alhaji Àgbànkéwù Sheikh Tajul Adabi Village. Ọlọ́mọsàbà kí àfa àgbà. A sì ń kọ́ mọ́sálásí bẹ̀ lórúkọ Sheikh Tajul Adabi. Ọ̀rẹ́ mi Afúró Musa tẹ̀ mọ́njọ́.
Náà.
Òun ni chief launch àyẹ̀tà ṣe launch ní 1986.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ lòun nìkan ni wọ́n kọ́ lé náà. Ọlọ́run wa ní ikú rẹ̀ yá. Àwọn ọmọ kí wọ́n tàṣí lọ́nà kan ń bọ̀ láti rí. Ẹ wá wo mọ́sálásí àti bẹ̀rẹ̀ ní 1986. Alhamdulilayi bí àwọn adé nìsín. Ẹni ọba débẹ̀ bọ́lá wọn àwọn wà níyọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ tó sùn nísìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tó ń sin lọ́hùn mẹ́.
Bẹ́ẹ̀ni.
Relationship èmi Sàràkí ojú yẹn lọ. Níbi ìtọ́lọ́hùn náà ni. Ọlọ́run o, Dr. Abubakar Olúṣọlá Sàràkí, ìjọ wọn kọ́ mọ́sálásí ta kẹ̀yìn sí tí ń sọ̀fọ̀ bàbá rẹ̀ ní Àgbàjì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tí gbogbo àwọn àbá ń pín dàláìlù mára wọn lọ́wọ́ ńjọ́ náà, tẹ́lómi ìyá dàláìlù nítorí owó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bàbá wa alájà gbọ́ ní pápá sọ pé bó o ti pè mí ni mo jẹ́ tí mo jẹ́ àfa rẹ̀, o tí gbọ́dọ̀ pín owó kan ní. Àdéhùn tó bá mọ́sálásí ṣe mú ṣe.
Nìṣẹ́ náà síkà dóhùn yìí náà.
Mọ́sálásí ní sẹ́ẹ̀kì 100,000 jọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Bí ìgbà tí yẹn fún yẹn mílíọ̀nù nísìnyí ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá dìde pé o ti bọ́bá ti pé bó o ti pè mí ni mo jẹ́ sí ọ bá àfa rẹ̀ lèmi ṣe. Àdéhùn tó fún mọ́sálásí ni ọkọ yanjú kò tó pín sàrà.
Kankan lówó.
Ó sì ṣe bẹ́ẹ̀. Màá sínú rẹ̀ tí mo mọ̀ nù. Èmi yẹn sọ̀tà Sàràkí. Àwọn ọmọ akéwòta wà lọ ra 18 acres.
Náà.
Tá n kọ́ mọ́sálásí. Àwọn àlefẹ́ ni olówó bá wa kọ́ ó kú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yẹn Afro Musa Afro.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àṣẹlú.
Bẹ́ẹ̀ni.
Ń bọ́ láti wálé ló sì kọ́ fún wa ní 5,000.
Bẹ́ẹ̀ni. Ẹgbẹ̀rún márùn.
Mo sọ fún yín.
Bẹ́ẹ̀ni. Ẹgbẹ̀rún márùn.
Ìjọ tí ó sì bù wá ní mọ́tò, Umaru Sàró ni wálé fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀sì tá ń gbà wá tẹ̀yìn bá wa túnṣe lọ́wọ́ nísìnyí ni.
Bẹ́ẹ̀ni.
Wálé oníyẹgẹ àkẹ́bí oníyẹgẹ ọ̀rẹ́ mi.
Bẹ́ẹ̀ni.
Àwa rẹ̀ tí ń bẹ ti pẹ́. Ààrẹ mùsùlùmí ni ààrẹ mùsùlùmí mọ́sálásí àfa àgbàlá fi ṣe.
Bẹ́ẹ̀ni.
Nítorí òun lọ́yìn kọ́lẹ́jì wa láti bẹ̀rẹ̀ mọ́sálásí náà. Alájọ ọbẹ̀ Èkó lọ́mọdé ẹ̀ mà á.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọbẹ̀ Èkó lẹ́gbẹ̀ẹ́ lé lọ́yà Sadiq.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Lẹ́gbẹ̀ẹ́ títọ̀.
Ìwọ́n ń fẹ́ ṣe wòlímọ̀ ọmọ rẹ̀. Àwọn ará Èkó tí àwọn ọmọ ẹlẹ́mẹ̀rẹ̀ tó sì jáde Èkó wọ́n dé sí ilé wọn náà fẹ́ kí bàbá alájàgbọ̀ wọ ẹlẹ́mẹ̀rẹ̀ kan wá mú àwọn aládùúgbò sílùú ẹlẹ́mẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa pè ní Ajá Ibrahim, ọbẹ̀ Èkó ló ní òun fẹ́ ká wá bí wòlímọ̀ ọmọ àwọn yìí. Àwọn ará ẹlẹ́mẹ̀rẹ̀ láti fún láago 10 yìí, ilé làákọ́ ọ̀ràn ká tó rán ta ẹjẹ́ àlọ́ ọ̀dọ́bẹ̀ Èkó lóhùn.
Bẹ́ẹ̀ni.
Ilé mọ́tò rẹ̀ tí ń bẹ́lẹ́gbẹ́ ọmọdé kílíníkì ń ibẹ̀ làwọn àfáà jòkó tí ń jọ́ náà.
Lọ́nà lọ́hùn.
Bàbá wa alájà gbọ́ wá ní ẹ lọ́ọ́ sálámọ̀ sínú ilé pé àwa náà ti dé.
Bẹ́ẹ̀ni.
Ìwọ́n ń wọ́ bẹ̀ kó kí lágbo ilé nípàlọ́ rẹ̀ mọ̀ wá bá Sàràkí tó jòkó.
Náà.
Ìsọ̀lá jáàkì.
Bẹ́ẹ̀ni.
Àbí ìsọ̀lá nǹkan Sáàdù jáàkì ń fasẹ̀ fún Sàràkí.
Sáàdù jáàkì. Tẹ̀lẹ́pà. Bẹ́ẹ̀ni jọ́nà lọ́hùn irun sẹ̀ fún.
Agúnbí adé jòkólẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hùsẹ́nì Ọlálẹ́wájú ọ̀fà jòkólẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mọ̀ wá wọnú pálọ̀ mu ní ọba ní wà Sàràkí àwọn òwe àbá ẹ̀kí mi ni mà mí ní ìní kíyìn o gẹ́gẹ́ bí àwọn àdàtẹ́ mi ìní kíyìn o mọ́sálásí àfa àgbà tí mo ní kẹ́yìn náà dá sí bí ọmọ kéwú ẹ̀ dá sí. Ó ní tí n bá kò mí sìn ṣé kí n ká lọ? Mo ní ká lọ. Bàbá jàdídà Àáfàá alẹ́ ayé tí wọ́n bí èmi ń bá bàbá lọ eré mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni ọba ń bá Sàràkí bọ́bá kò ní Èkó lọ́mọdé yìí kọ́ lọ́wọ́ mọ́sálásí tí ń kọ́.
Ó ti rí mi ẹ bá dé.
Ó gbé bọ́ọ̀sì kan wájú náà, bọ́ọ̀sì gbọ̀ọ̀rọ̀ kan bíi kóòtù ọkọ̀ báyìí. Àwọn èmi bá bàbá lọ eré mẹ́rin, mo ní tó bọ́lá máa ń lọ wo mọ́sálásí wa tọ́lọ̀ rán sí wa náà wọ́n lọ́kọ́ mọ́sálásí nígbò ọkọ̀ ní kinní kan ṣé fáyín bàrà là ń ṣe o.
Bẹ́ẹ̀ni.
A sì lọ elémèrè adarí.
Bẹ́ẹ̀ni.
Àfa bàbá àjàdí wọn sọ pé kódà bó ti jáde nílé Èkó, àwọn jàmáà rẹ̀ wọ́n bá lọ ọbẹ̀ ọlọ́ọ̀rí.
Ọlọ́ọ̀rí.
Kí ló wá fún yín? Wọ́n ní ọ̀fọ́ kankan. Àwọn ò tí ì lọ́kì lọ́dọ̀ rẹ̀ nu. Gbogbo wa bá tún wá ṣe fáyín bàrà, àwọn agbó mọ́tò ní ẹ̀gí ni lọ́ọ́ bá lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn afọ àní 250,000.
Bẹ́ẹ̀ni, yàn lọ́hùn.
Ó sì fẹ́ ní kọ̀ọ̀kan wa ní gan aṣọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ múra sí mọ́sálásí yẹn, ọ̀tán ntọ́pa wa rẹ̀ pọ̀lú. Èmi kò sì fún mọ́sálásí mi ni. Bẹ́ẹ̀ bá dé mọ́sálásí náà, irú sílì tá a ṣe ń bẹ̀, ẹ mọ̀ pé àfa àgbà ọlọ́mọ́sà kí àfa àgbà. Ẹni ọba jẹ́ lórí rẹ̀ yẹn, inú rẹ̀ ó dùn pé mọ́sálásí àfa àgbà ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kan nù. Ẹ wá wojú àwọn Sàràkí tí ń bá bọ̀ lọ́mọ kéwú àtàfà.
Náà.
Kí gọ́fìnà Muhammad Awwal tó wá dé.
Náà.
Gọ́fìnà Muhammad Awwal 1955 tẹ́bi sì bẹ̀rẹ̀ wá sí ní àpẹ́ ilé ìwé ló wọ́n wà ń gbà náà.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìyá tó bí wọn pẹ̀lú ìyá wa alájẹ̀gbọ́n góńdì àpẹ́, níbi tí ìyá wa ń ta okùn gbà kan gba garawa, ìyá wa ń di àpẹ́.
Bẹ́ẹ̀ni. Àárọ̀.
Ibi tí ibi àárọ̀ ibi tí wọ́n táwọn tòrọ́tòrọ́ ń dó sí wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àfáàsìlábì wà ní máa tó wà sí 1955.
Fáànù.
Ìyá tó bí mi wọ́n ń sunkún pé mo kéré.
Bẹ́ẹ̀ni.
Ìyá mi àtúwá wádọ̀ ìyá wa aláwo pé ọmọ yìí sì kéré. Ìyá aláwo ní máa lọ, nǹkan kan ò ní í ṣe é. Ìyá wa aláwo níjọ́ náà, ọlọ́wọ́ forí àlẹ́ elépo làápè ìyá tó bí gọ́fìnà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìyá náà wá alájọ kan tí máa dá.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ bẹ́ẹ̀ ni ọba fi wá wà sí àní tìjẹta ni, tìjẹrin ni, tìkíní ni.
Tòní ni.
Bí ìyá ni tí máa dànù.
Bẹ́ẹ̀ni.
Bàbá kàǹpẹ́ ìjọ náà lórí agbójì, àríyàwó àlẹ́ elépo ti tún dé bí ti dé òun ní àásìyàtà.
Náà.
Ìyàwó Rafiu Gbẹ́tì ti ń tata lágọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Kèébí mọ̀ ń jẹ́ náà lọ́lọ́mọ́sàbò ló bí lọ́mọ bí o.
Bẹ́ẹ̀ni.
Àásìyàtà ló ń pè.
Bẹ́ẹ̀ni.
Àbí ìyàwó Rafiu Gbẹ́tì.
Tẹ́rẹ́. Bẹ́ẹ̀ni.
Àásìyàtà yìí òun náà máa dájọ́ bí ìyàwó aláwọ̀ tí dáa. Bẹ́ẹ̀ nìkan sì gba Islam, ìyàwó aláwọ̀ ní kọ́ wá bá òun lé afúnlásọ afúnlépo.
Bẹ́ẹ̀ni.
Ńjọ ìyá mi wá kú.
Náà.
Ìyàwó aláwọ̀ ní àwọn náà dùn ó tì ọ́ títí ká tó lọ bá ìyá rẹ̀.
Ṣá ọ̀rẹ́ wa.
Ìyá gómìnà yìí àwọn èmi náà dùn ó tì ọ́ títí ó fi lọ bá ìyá rẹ̀, nǹkan kò ní í ṣe ọ́. Bí ìyá náà ti sin lọ́wọ́ lára mi.
Bẹ́ẹ̀ni.
Òrí epo kò ní jáwọn ìyàwó mi ọ̀rà.
Bẹ́ẹ̀ni.
Bí ìyá náà ti sin lọ́wọ́ lára mi nù. Èmi gómìnà Muhammad Awwal, àwọn ń dàbí ọmọ ìyá kan náà.
Bẹ́ẹ̀ni.
Ìyá tó wá bí wọn gbọ́ lọ́lọ́ lẹ́nu kejì rẹ̀, mo ní kí ló dé? Wọ́n fi ṣe gómìnà ní Ogun State ní Lábẹ́òkúta ní mélòókì ní Ogun State.
Lábẹ́òkúta.
Ẹni ọba yìí tá a bá ṣàdúrà fún, kò sí tọ́pọ̀ àwọn gómìnà Muhammad Awwal kò ju tọ́lọ́hún lọ. Láìpẹ́ yìí bí oṣù 3 sẹ́yìn lọ́dá kọmitì kan lẹ̀, ó ní gbogbo mọ́sálásí tí wọ́n ń kọ́ láàbàbọ̀, owó ara àwọn gómìnà Muhammad Awwal òun fẹ́ẹ́ fi ran gbogbo mọ́sálásí náà máa ń kọ́ láàbàbọ̀ Ọwọ́ àyàn kọmitì ni ọwọ́ àfọ̀n ní 1 1 million, ó ní wọ́n ná sí mọ́sálásí kọ̀ọ̀kan níbi ọba dé.
lọ́wọ́.
Ẹni ó sì fi ṣe alága kọmitì náà, ẹnjìnà Kọ́lá ni. Òun ni wọ́n rí ní èsì wọn ò kówó fẹ́mi láyé o.
Rárá rárá.
Wọ́n wá rí wọ́n ẹ̀ ná mílíọ̀nù tán lè sí 1 mílíọ̀nù wọ́n ná sí mọ́sálásí náà. Wọ́n ní gómìnà lóní káwọn máa ná sí. Wọ́n làlẹ́ mọ́sálásí Yàyà Múrítàlá, mọ́sálásí Yakubu Alẹ́ Àgàn, mọ́sálásí gbogbo kọ̀ọ̀kan bẹ́ẹ̀ tọ́lọ̀ ní ó ṣe déédéé nù kọmitì náà, wọ́n ná 1 1 mílíọ̀nù síbẹ̀. Ẹni ọba wa ni wọ́n ṣèyí sí mọ́sálásí táwọn ọmọ akéwù ń kọ́. Bàbá ṣàdúrà fún ajẹ̀bí. Nítorí náà aláàfáà rẹ̀ ni ẹlòmí àpàdé pẹ̀lú ọlọ́run ẹ̀. Ìjọ tí Làwálì sì ń jà pẹ̀lú Kàrímù Àdìsá, jẹ́ náà Kàrímù Àdìsá, ọlọ́njọ́ dáa fún ẹ̀sẹ̀ àmì ẹ̀sẹ̀ àmì fún.
Àmín. Àmín.
Ìwé ìròyìn jẹ́ náà Kàrímù Àdìsá advocate yóò tiẹ̀ yìí àbí kò yẹ yìí báyìí wọ́n bá tí ìwé rẹ̀ gbé làbáàdì kan tí ọ̀dà jáde nípa gómìnà, wọ́n wá ń jà wọ Kàrímù Àdìsá.
Bàbá wa Aláàjì àgbà lọ́ba àlọ́ ni wọ́n bá ń parí ìjà wọn, èmi ọ̀fẹ́ kẹ́nìkan jà. Bàbá wa Aláàjì àgbà wa, wọ́n wá ń lọ, wọ́n ń bọ̀. Ọwọ́ àdíjọ́ kan, bàbá ni wọ́n pè mí wá lásùbà. Ẹ̀ àyà mi já, kí ló dé? Ọba àlọ́ ni ló ránṣẹ́ pa wọn, ló ránṣẹ́ pé kí n rán ọ wá nísìnyí kọ́ wá gbọ́n tó ṣẹlẹ̀. Nítorí ìgbàgbà ní ìdílé yìí bá ẹni alẹ́ múlẹ̀ alẹ́ dì í mọ́, bàbá tí ń rán mi kí ẹlẹ́ dì í mọ́, bàbá tí ń rán mi kí ebi ìránṣẹ́ bàbá ni mí.
Allahu akbar.
Ẹbí bàbá tí ń rán mi, bàbá náà ní bẹ lẹ́yìn òun. Bàbá sì dàgbà, gbogbo tí yóò tẹ́ bá fi kọ́ bàbá lọ́rùn, àní wọ́n pè mí wọn ká lọ.
Bẹ́ẹ̀ni.
Sọ ọgbọ́n tí wọ́n wí, sọ ń gbọ́ dáadáa. Bàbá tó lé kí ni wọ́n wí níbi tá a lọ́hùn yìí tẹ̀ tó wá rìpíìtẹ̀ fún bàbá. Ẹni àlè múlẹ̀ alẹ́ dì í mọ́. Òun làá fà wọn, òun ní kinní kan, òun ní kinní kan. Ọba àlọ́ ní wá ní kálàjà gbọ̀nrán mi wá. Bọ́ba àlọ́ ní wọ́n sọ̀rọ̀ sálàjà àgbà, àníran Abdulrahim wá. Alikali Basaru ní nísàlẹ̀ kòtò ọlọ́mọ́sàbá ń kẹ́.
Àmín.
Ọ̀rẹ́ ọba wa yìí ni òun ló sọ èmi ọba yìí pọ̀ pé a máa sọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Àti dẹ́yìn tọ́lọ̀ ló dé ní Ọlọ́run ní á nípa ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣá Allah.
Tọ́ba àlọ́ yìí dé.
Bẹ́ẹ̀ni.
Nítorí mọ́sálásí àfáàgbà tá àti ìṣe kálíwà lábáyàwó, ọba àlọ́ yìí sì ń bẹ́ ń bàdàn.
Bẹ́ẹ̀ni.
Bí ọba lè wáyé sì ránṣẹ́ wá níbi tá a ti gé ọkọ̀ ta kùránà àti mẹ́fà. Tẹ̀yìn tára àdálẹ̀ ń wọ́ tẹ̀yìn jòkó kalẹ̀ tẹ̀yìn wíwí kúwì. Àwọn ọba àlọ́ yìí làjọ jòkó ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọba àlọ́ ní wá ní kí bàbá ọ̀run mi, Ọlọ́run jọ dá fọ́ba àlọ́ nìyí. Ọlọ́run jọ dá fọ́ba àlọ́ nìyí.
Àmín.
Mẹ́ta burú ó ṣe é. Wọ́n máa gbọ́ ní ilé pé bẹ́ẹ̀ ni. Alájà àgbà wa ní ọba àlọ́ ni lónìí òun ọba ìmọ̀ tó ṣẹlẹ̀. Ọba àlọ́ ni ọ̀sán tó pé.
Ooo.
Wọ́n lẹ́ni tí ń bẹ láti ìmọ́lẹ̀ ọmọ ẹni tí ń sì pẹ̀ òun.
Bẹ́ẹ̀ni.
Ọba àlọ́ ni wá ránṣẹ́ sí bàbá wa alájà àgbà, ẹ̀rán Abdulrahim sí mi, oníwàásí àgbáyé. Bàbá làwa mọ tó fẹ́ rí ọ fún. Bí n tí wọ́n ń débẹ̀, bí n bá ti débẹ̀ kọ́ alájà àgbà ni, kó làbí bẹ́ẹ̀ yàrá yóò pé máa bọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọba àlọ́ ni wá pè mí pé Ògúnṣọlá akọ̀wé Sàràkí, Ògúnṣọlá nìkan pòfẹ́sọ̀ tí lọ́wọ́ bá òun lé láago 12:30 alẹ́ àná, láti aago 12:30 alẹ́ àná náà tó sì wá bá òun sọ̀rọ̀.
Òun náà ni Albert Ògúnṣọlá.
Àwọn òsùnmọ́ tẹ̀ dárọ̀. Ọwọ́ adẹ́rù kan bá wọn pé General Abdulkarim Adisa, ìwé ìròyìn rẹ̀ advocate, ọfẹ́ sọ tí ọ̀dà nípa gómìnà Lawal, kí bàbá ọ̀dà kún kí wọ́n fi ọlá wọn lọ́ọ́ bẹ Karimu Adisa kọ́mọ̀ sọ tí ọ̀dà nípa Lawal.
Má gbé jáde.
Ẹ máa gbọ́ làbárì ẹ̀wọ̀n tó bàbá ní gbèsè. Mo wá délé, mo ní àánukùnmùlà, ọba àlọ́rin ní General Abdulkarim Adisa ọfẹ́ sọ tí ọ̀dà sí gómìnà Lawal, ìjà tẹ̀sí ń parí ni, ẹ dákun ẹ bá wọn dá sí kọ́mọ̀kọ̀ nǹkan kan tí ọ̀dà. Bàbá ni wọn mọ Kàrímù náà. Ẹ̀ ń gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ni.
Mọ́lẹ́mi náà mọ̀ wàláyé sí mọ́.
Àkàngbó kọ ẹ̀ ní.
Wọ́n wá ń pe ọmọkùnrin kan ní Ayọ̀, aláwàdà mi ní Ládẹ́dọ̀. Ayọ̀ tí ń ta nǹkan tó dájú kọ UBA o.
Bẹ́ẹ̀ni.
Ibi mo ti mọ̀ wọn náà ni pé ńgbà wọn mú Kàrímù Àdìsá tí ń bẹ láti mọ́lé ní Jọ́ọ̀sì.
Náà. Bẹ́ẹ̀ni.
Alo àràfà kan láyọ̀ ní ẹ̀yin ìmọ̀ọ́mù lọ́wọ́ ọgbà míì kọ́lọ̀ wọn lọ Kàrímù Àdìsá kò ní ìṣòro.
Bẹ́ẹ̀ni.
Ó wí pẹ̀lú ẹkún níbi mo ti mọ̀ nù. Mo á ní àánàkùnmùlà ààrẹ ni tó ọmọ Kàrímù Àdìsá tá a lọ jíṣẹ́ yín fún. Ìwọ́n mo wá wakọ̀ dẹ́bà mi wà mí, mo wá dúró kankan sọ́ọ̀bù Ayọ̀ ni. Mo ní dákun o, bàbá rán mi sí Kàrímù Àdìsá, ń wò sí má bẹ̀. Mo sì mọ̀ pé ẹni rẹ ni. Ó ní sẹ́ kí n gbé mọ́tò tèmi ni àbí kí n wọ ti yín? Mo ní wọ tèmi náà, jòkó wájú. Ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní o, ẹni ọba lọ yàtọ̀ sí ìkọ̀ wáyé fún mi lọ́la. Jájọ dédọ̀ Kàrímù Àdìsá, lóòótọ́ bá sì ti jọ́ dọ́dọ̀ rẹ̀ kò sálámà tẹ́ ẹ wọlé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bó ti bá àwọn èèyàn lọ́tún lọ́sì àní òun Kàrímù Àdìsá ọ̀dọ̀gbà púpọ̀ lọ́ba wọlé. Bàbá wa láàjì àgbà lọ́nà àfa wa oníwàásí àgbáyé wa. Àwọn bàbá ní kí n kí pé kẹ́ dákun torí tọ́ náà. Ìwé ìròyìn wọ́n ní advocate ní jẹ́, wọ́n ní yóò gbé kíní kan jáde ní ọ̀sẹ̀ yìí pẹ̀lú gọ́fìnà. Ẹ dákun, wọn ní kẹ́ má sọ nítorí tọ́lọ́hún, nítorí àtúnṣe táwọn ń ṣe lọ́wọ́. Nítorí mi lọ́fíìsì Kàrímù Àdìsá lọ́wọ́ nù. Mo sì lọ jíṣẹ́ fún ẹgbọ́n tí Kàrímù Àdìsá wí. Wọ́n ní kí ni wọ́n rí pé mo fẹ́ wí, kí ni mo fẹ́ wí? Mo ní bàbá ò là nǹkan kan yé mi. Ó ní ẹ máa sọ fún ọ pé èmi náà ló ń sẹ́bọ̀. Mo bá wálé, mo ní àánàkùnmùlà ẹni mo rẹ́ni tí ń mú mi débẹ̀, a sì rí báyìí. Ó lóun ló ń sẹ́bọ̀ láago 4. Bàbá ní wọn náà má lọ lé mọ́, jẹ́ ká ẹni tí ń rán bọ̀ nínú kọ́ bọ̀.
Jẹ́ kọ́kọ́ ní àyè.
Allahu akbar.
Mo bá jòkó, Ayọ̀ ni wá jẹ́ wọ mọ́tò débi ọ̀làjú rẹ̀.
Ó sọ̀kalẹ̀ pélé mímí wọ́n ju bàbá lọ lọ borí ẹ̀ ó ní sọ́ọ̀dì mo gbàgbé ni mo gbà lọ́ba gbé lọ mú borí ẹ̀. Mo wá tẹ̀lé déwájú bàbá ẹni tí Kàrímù lóhùn rán bọ̀ ni o. Ó ní ọ̀gá ni kí n bí pé wọ́n lẹ ránṣẹ́ pé ìwé kan jáde kó wọn mọ̀jọ́ jáde, kí ni wọ́n ní yọ jáde nítorí bí mi náà ló tán láyọ̀.
Jáde mọ́.
Bàbá làwọn ọmọ tí yọ jáde àmọ́ kọ́ dàkún kọ́ fọ́ wọ́nú.
Má sọ tí ọ̀dà.
Ìjà náà sì lẹ́ngbà náà gbogbo ẹ̀yà alákọ̀wé lẹ́ ń kà.
Bẹ́ẹ̀ni.
Gómìnà wa yìí náà sì bínú, bàbá sì ń rọ̀. Kí ni wàá mú mi lẹ̀ mọ́? Ọba lọ pamọ́ kinní kan ayé ń rì. Ọlọ́mọdé á sọ̀rọ̀ débi kẹ́ máa wá lẹ̀ wá lóko kẹsẹ̀ sí ọ wa.
آمين.
Afábàrà wúfì ni mo fi ní yá wá ìsàn nọ́ọ̀sì ìwà fún oníwàásí.
أكرمكم الله. قد أصبحت متهما
Mustaphi.
إذ علمت منه أمورا أنت تأتيها.
Ọlọ́mọsà wọlé aṣọ wàhálì mi mọ́jọ́ burú fọ́ba lọ nìyí o.
آمين.
Ọ̀pá yà àjà náà púpọ̀. Àwọn èèyàn ń wo ìlú mi náà nù. Jákujàku kéde ńgbà náà.
Bẹ́ẹ̀ni. Ìlú tó.
Ńgbà tí bàbá wa tí ayọ̀ lọ tán, bàbá ní tó ọkùnrin náà ó lè fọ́ àpótò ńgbò tí bó sẹ́yìn ní Ọlọ́run jẹ́ kí Ọlọ́run jẹ́ kó rọ̀.
Yọ̀rọ̀.
Mo wá rí i pé ọ̀rọ̀ yóò fi ọba lọ lọ́kàn balẹ̀ pé wọ́n ní nǹkan jáde ní ọ̀sẹ̀ yìí, wọ́n ní nǹkan kan jáde, ọ̀rọ̀ náà sì da gbogbo àtúnṣe tẹ̀ tí ń ṣe rú. Mo wá lo ìjẹ́ ọmọ fún ìyàwó elépo tọ́lọ́wọ́n jẹ́ kí àtibọ̀tán ìyá náà dáa. Ìyàwó elépo nídìí àpẹ́ tó bí gómìnà, ọlọ́mọ sàjẹ́ ká àtibọ̀tán ìyá náà dáa.
Now. Àmín.
Mo wá lo ipò mi nù ilé náà àti bàbá wa tí wọ́n wà nípò mọ́gàjí ààrẹ lẹ́nu, bàbá tó bí gómìnà. Mo wá pè wọ́n lọ sí ilé gómìnà, mo pè ìyá náà lọ ilé gómìnà. Bàbá wa lájẹ́ àgbà, ẹ Ọlọ́run o, sami Allahu liman hamida.
الله.
Mọ́jà ti bọ̀ tán abúbú ọba bàbá o.
آمين.
Bàbá wa lọ bá wọn, gómìnà ìyá jòkólẹ̀, gómìnà jòkólẹ̀, Alájẹ́ àgbà náà jòkólẹ̀. Alájẹ́ àgbà wọn sọ fún gómìnà Muhammadu Awwal, ayé rẹ̀ àtọ̀run rẹ̀ náà làwọn ìyá yìí àti bàbá yìí, mo fi wọ́n bẹ̀ ọ́, dákun jáwọ́ ń bẹ ọ̀rọ̀ Kàrímù Àdìsá, ẹni wọ́n ń pè Kàrímù Àdìsá, má bínú mọ́. Bàbá wa bẹ títí tó wà ńlá tó kò lé gómìnà ńjọ́ náà.
لا إله إلا الله.
Bàbá wa tún bí mi pé sọ́gbà náà nù, mo nígbà tí bẹ́ẹ̀ yọ gba ìyá tó bí gómìnà náà wá tún bẹ gómìnà, bàbá náà tún bẹ àǹgbẹ̀ tí bí fún ni ọtọ́ náà nù. Bàbá wa ní èmi ni ẹjẹ́ ń gbé bàbá dédìí àpẹ́. Bàbá lọ́wọ́ gbé bàbá wa rẹ̀ tò ní ìwá wálé. Bàbá tó wọ́n bí mi Abraham, kí ni kí n fún wọn? Bàbá yìí fẹ́ káwọn ọlọ́bì kankan wọn sá máa náwó tẹ́ fún ta ni? Mo ní ìyá kí n máa jẹ́ mọ̀ náà ìlẹ̀kẹ́rì. Bàbá wa mú 1,000 naira fún ìyá gómìnà, fún Nusiratu ìyàwó, fún bàbá tó wá ń fún àmì lọ́wọ́ kí n fún wọn. Kíjọ lè parí náà pé wọ́n ti ẹ̀kọ́ pírẹ́tì pẹ̀lú àwọn wọn bá wọn bẹ gómìnà.
الله أكبر.
Òru làwa tó wà ńlá délé díẹ̀ pé ta gbé bàbá wa tó bí gómìnà wálé, èmi Aláàjì àgbà. Sami Allahu liman hamida.
الله أكبر.
Kí wàá ní tèmi pẹ̀lú ẹnìkan nu gbogbo àti Sàràkí ni o, àti Lawali ni o, àti Kàrímù Àdìsá ni o. Nígbà wọn kọ́ tẹ lọ fẹ́lẹ̀, wọ́n ní Kàrímù Àdìsá ilé Aláàjì rẹ̀ ní àbàtà ní sùn nísìn.
Bẹ́ẹ̀ni.
Kódà ìyàwó rẹ̀ tó dúró, ìyàwó rẹ̀ Àìsà tù ní máa ṣe ń jẹ fún.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó mi wá sunkún pé mo lè dákẹ́, ó délé wa rí.
Àmín.
Njẹ́ òdélé wa rí kọ̀mọ́lé wa rí. Njẹ́ òdélé tó bá pàdé ìjọ ọmọdarí umura tẹ́ pé Kàrímù Àdìsá sí àyín tó wá ṣẹlẹ̀ látòkẹ́ni táwọn ìyàwó orí òkú òjò wájọ rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀fìsàlágà ó sì díjọ́ kejì ọ̀rọ̀ jẹnẹrétọ̀ kan wá.
Bẹ́ẹ̀ni. Lọ́dún náà lọ́hùn.
Kí wá ní tọ́pa mí pọ̀. Ansar Islami sì fẹ́ fi mí, wọ́n fẹ́ tà mí ní stádíọ̀mù. Gbogbo àwọn ọmọ kẹ́wù mi sì ní ilé tọ́lọ̀ ń kọ́ fún yìí, ilé tọ́lọ̀ ń wá kọ́ fún mi tí mo kùn lọ́dà, òun nìkan ní ilé tí mo ní ni.
Rárá. Ọkọ o.
Kò kéré nù èyí tí mo tún níbò míì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí Sàràkí ó tó wọ̀lú, kí gómìnà tó dé. Ẹ dákun, àwọn èèyàn máa wá ilé tó kéré, afẹ́kọ́ náà wọ́n jẹ́ wọn ó jẹ́ kúnkún. Sulemana Yahaya nínú àwọn ọmọ kéwù mi ìlọ́kọ́ fún mi ní 100,000.
Bẹ́ẹ̀ni.
Ẹnjìnà Kọ́lá ó fún mi ní agolo ọ̀dà 40.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan sì ló wọ́n máa sọ agbo níta kúlẹ̀ ní ọlọ́dà tí ń mọ kúlé.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ṣe kúlẹ̀ mi nù hàn nàmànà gọ́fìnà ti tọrọ kúlẹ̀ àrẹ jùlọ mi wọ́n ti kúlẹ̀ rẹ̀ ìta ní tí wì í ẹnì bá ní tọrọ kọ́ ń bọ̀ ní ọwọ́ wì ẹnì bá ní tọrọ kọ́ bọ̀ ń bẹ̀ kọ́ wá wì.
Allahu akbar.
Ilé fámìlì mi sì já ní oṣù 2 sí i.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí wọ́n níjọba gbé 8.5 million lẹ̀. Tí wọ́n ní wọ́n máa pín fáwọn èèyàn. Ó bá ọkàn mi ń bẹ́ o.
Kọ́bọ̀.
Wọ́n sì wòde wọ́n ní ọmọ mi wòlíì ní àwọn kẹ́lẹ́ wọn láti ẹ̀yà fọ́tò gbogbo dáméjì sùn yìí ọlọ́wọ̀n jẹ́ wọ́n yà wọ́n tún etí tẹ̀ jájà yà ìjọba fẹ́ ṣe nǹkan kan ní. Nígbà wọn ó rìlíìsì owó náà wọ́n ní 8.5 million wọ́n wá ń fún ẹnì kọ̀ọ̀kan ní 25,000 25,000 25,000 25,000. Èmi tí mo ná 243,000 gbogbo líìsì àti rìsíìtì sì ń bẹ́ ńlẹ̀. Iye bọ́ńdù páànù tó ti bàjẹ́ ilé tí wọ́n ti kọ́ láti bí 20 ọdún 30 ọdún tí páànù lè ṣe túnṣe mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn lọ ra bọ́ǹdù páànù yìí sì ń gba rìsíìtì, àwọn apákó lọ gàfárí àdìo, àwọn èso, àwọn asanwó gbogbo káfíńtà bí méje lọ́ba ṣiṣẹ́ 1,000 ojúmọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àbí àkànṣe sọ nísì.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ mẹ́sàn-án wọ́n sì fi ṣiṣẹ́ lé mi kọ́bọ̀ ọ̀kàn mi nú 8.5 million jọba.
Bẹ́ẹ̀ni.
Tó wà ní pé yóò sì fún gbogbo àwọn èèyàn mọ́tò bó ti fẹ́ mi náà lọ́fẹ́ lòmíì lọ́fẹ́ lòmíì fíbùtù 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 tí fáwọn èèyàn ó sì fẹ́ mi ní mẹ́sídíìsì irú èyí tí n tún lò tẹ́lẹ̀ náà ló fún mi.
Bẹ́ẹ̀ni.
Mọ́tò tí n sì ń lọ nulẹ̀ mi tó mẹ́fà Ìyè sì ta kankan.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìbínú rẹ nísì? Kí lọ́kàn mi pẹ̀lú òṣèlú? Yóò tó gẹ́gẹ́ bẹ́ẹ̀. Yóò tó gẹ́gẹ́ bẹ́ẹ̀. Ọlọ́wọ́
Allah.
Faqultu astaghfiru rabbakum innahu kana ghaffara.
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
Kùrìsíyù kan ọlọ́rùkọ ọlọ́run tí ń bẹ lára kùrìsíyù tọ́lọ̀ fi fi sí ọ̀gá gbogbo súrà tí ń bẹ lára Kùránì.
Na'am.
Ọba wa lórí èèyàn bí n bá pè wọ́n lọ́rẹ́ mi mo pè wọ́n bẹ́ẹ̀ ọ̀rẹ́ mi ni wọ́n á ṣe. Bàbá àáfàá mi ò sì ní da ilé álímì mi ò ní da ilé álímì láéláé.
Insha Allah.
Àáfàá mi sì sọ pé ilé tó kà wọ́n láyà jù lọ ní ilé álímì jẹ́ kan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ilé mẹ́tẹ̀ẹ̀ta.
Wọ́n sọ fún abẹ́.
Táwa ló lò sí ọmọ kébìnà tọ́wọ́ àfọwọ́ tọ́wọ́ ànáwó ẹ̀dá sílé álímì. Ọba àlọ́ ní tí bẹ́ẹ̀ àti fi sọ̀wọ́ ọlọ́run ọwọ́ rẹ náà lọ́wọ́ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo inú ilé náà àtàwọn inú ilé náà fi wọ́n sọ̀wọ́ ọlọ́run.
Náà.
Ìwọ́n tó bá bá ń kẹ́rẹ́ kù sí yìí yóò dà fún wọn náà. Ọba àlọ́ ni àti gbogbo bisimilá.
Bismillahir Rahmanir Rahim.
Kùrùsí yìí kan ní náà Abubakar Olùsọ̀rọ̀ Saraki ọlá àwọn mahasinu mahasinu àwọn dáadáa tó ti ṣe kọjá àti bẹ́ẹ̀ lọ́hùn. Ọlọ́run mọ́sà wọlé àwọn wàlíyé ọlọ́run tí ń bá lọ ní lánàá àti lónìí mọ́jọ́ ṣubú o.
Àmín.
Báwa parí gómìnà wa Muhammad al-Awwal Alabi Muhammad al-Awwal bí n ti wí náà nù. Àwọn ìyá kan bẹ nísìnyí tí wọ́n tún dájọ́ ọ̀dùnnú gbogbo nǹkan bá dáa ni wọ́n fi rántí àwọn ọmọ akéwú bọ́lá bá wá sọ lé fún wọn àmọ́ wá pé tó ó tún yà ó. Dákun ọlọ́run gómìnà wa Muhammad al-Awwal ìyá tó bí wọn má jẹ́ ìyá náà ráre.
Àmín.
Bàbá tó bí wọn má jẹ́ bàbá náà ráre.
Àmín.
Òun gan fún rẹ̀ dákun ọlọ́run jẹ́ àmọ̀nà rẹ̀.
Àmín.
Ẹrù náà pọ̀ lórí ẹ̀ dákun ọlọ́run mọ́sà jẹ́ àmọ̀nà gómìnà wa Muhammad al-Awwal.
Àmín.
Má jẹ́ sin ọkàn ọ̀rọ̀ rẹ̀ má jẹ́ àbùkù ọkàn yín ọ̀rọ̀ rẹ̀. Gbogbo àwọn alábàárìn ibú àwọn ẹlẹ́rọ ogún tí í sin ní lọ́nà ọlọ́mọdé wọ́n sì lọ́nà. Báwo àtọ́sọ́jú ọ̀nà dáadáa mọ́jọ́ ó sì ṣe ọlá àmín.
Àmín.
Ọlá àmín.
Àmín.
Má dà láàmú.
Àmín.
Gbogbo èròǹgbà rẹ̀ wọ́n lọ́wọ́ ọmọ ṣe tí ó dùn mọ́ fún má ṣe tí ó bà nínú jẹ́ fún ọlá ayatul kursi.
Bismillahir Rahmanir Rahim.
Ayọ̀ kan gómìnà Muhammad al-Awwal bọ́ọ̀rọ̀ tiẹ̀ ti rí nu ọba àlọ́rin tòní náà tí mo fi ládùúgbò rẹ̀ pọ̀ òun ló yan kọ́mítì ẹlẹ́ni 11 wípé ẹ dákun ẹ bá òun dá sọ̀rọ̀ Sàràkí àti gómìnà yìí tọ̀gbọ́n tàbúrò wọn ń ṣe kọ́lọ̀ mọ́jọ́ bàjẹ́. Wọ́n pe kọ́mítì ẹlẹ́ni 11 náà bàbá wa Aláàjì àgbà ni wọ́n ní kọjá síwájú ẹ̀.
Chief imam bẹ́ẹ̀, imam mọ̀lẹ́ bẹ́ẹ̀, àfa màkàlẹ̀ bẹ́ẹ̀, kí má ma kà á wọ́n mímí náà mára. Bàbá délé eléyìí tá a sọ, bàbá délé eléyìí àròyé, bàbá délé eléyìí títí wọ́n fi wá pè wọ́n pọ̀, wọ́n fọ Ọlọ́run kọ́ wọn lọ́rùn láyìí tí wọ́n ti bá wọn sọ̀rọ̀. Ọba alọ́rin yìí náà ló ṣètò kọmitì hùn pé wọ́n sáfẹ́ kíjà ọ̀sẹ̀lẹ̀. Ọlọ́run àwọn àfihàn lé ọ lọ́wọ́. Gómìnà yìí ọwọ́ aṣèrè míì ní kọ̀kọ̀ tó pọ̀ tó pọ̀ tí ń sàn ṣe tí ń fi wá ìrìn Ọlọ́run. Wọ́n wọlé àwọn rere tí ń ṣe náà, mọ́jọ òun bó ṣubú, mọ́jọ ṣubú Ọlọ́run, mọ́jọ kíjọba rẹ̀ ó ṣubú. Gbogbo yóò kù díẹ̀ káàtó ọlọ́mọsàbà tún ṣe, gbogbo ọbẹ̀ bá kù díẹ̀ sí tuntun béèrè àánú Ọlọ́run dákun ṣàánú rẹ̀. Bí Suratul Fatiha ṣe tó, wọ́n lẹ́ni ẹni ọba kéde Ọlọ́run yọ́nú sí, Ọlọ́run kó bá wa yọ́nú sí Muhammad al-Awwal, kó sì kó gba gbogbo sàárà rẹ̀, èyí tí ń ṣe ní kọ̀kọ̀, èyí tí ń ṣe lọ́kankan, ọlọ́mọsà yọ́nú sí. Wọ́n dákun Ọlọ́run mọ́sà bá wa jẹ́ àmàna rẹ̀. Gbogbo tí ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn, ìparí rẹ̀ ọwọ́ Ọlọ́run lọ́wọ́, àmọ́ Ọlọ́run fi sọ́wọ́ ẹ̀, Ọlọ́run fi sọ́wọ́ rẹ̀. Dákun Ọlọ́run mọ́sà kọ́ níbi gbogbo nǹkan ó sì dá a padà. Fasubhana alladhi biyadihi malakutu kulli shay wa ilayhi turja'un.
سبحان الذي بيده ملكوت كل شيء.
Fasubhana, fasubhana ni ó wí fún gbogbo wa.
سبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
Muhammad al-Awwal, Ọlọ́run tó fi gbogbo àṣẹ lé ọlọ́wọ́, mọ́gbàṣẹ kúrò lọ́wọ́ rẹ o. Àmọ́ Ọlọ́run ọdọ́kùn kọ́ bá wa darí ìjọba rẹ síbi gbogbo nǹkan ó ṣe dọ́gba padà. Tí ó fi wá jẹ́ ìtàn rere fúlù Ìlọrin.
آمين.
Bẹ́ẹ̀ ni kò ṣe Ọlọ́run, má jẹ́ kíjọba rẹ ó ṣubú, má jẹ́ wọlé ó ṣubú, má jẹ́ àbùkù ọkàn ọ, má tẹ ọ nílé, má tẹ ọ níta. Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run ẹ̀ẹ̀mẹ́ta lọ́ba ń wí fún subhana alladhi.
فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون. سبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
Ní àkẹ́sí kó di mẹ́ta.
وسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
Àwọn mọ́sálásí abọ́ndó lọ́lọ́jẹ́ wọ́n pe General Abdulkarim Adisa pé kọ́ wá bá wọn ṣe lọ́ǹṣì mọ́sálásí àwọn. A sì bá a sọ̀rọ̀ ńjọ́ náà, àti bí yóò bínú ni kò bínú, nítorí ránṣẹ́ wálé wá dúpẹ́ ní pé òun dúpẹ́. Ó fún wọn ní 100 bag of cement ńjọ́ náà. Gbogbo nǹkan tó tún ṣe fún wọn mọ́sálásí náà, wọ́n ti dẹ́kìnì ẹ̀tàn, wọ́n ti ṣe gbogbo nǹkan. Lọ́kùn Ọlọ́run òun náà fún rẹ̀ mọ́sàbá wa yọrí ọ̀rọ̀ rẹ̀ síbi tó dáa.
آمين.
Gbogbo àjò tí ń ṣe tí ń ṣe àjò tí síbi tọ́lọ́run náà sí, ìrìnà mọ́tò fẹ́lẹ̀, ìrìnà mọ́tò fẹ́lẹ̀, ńkọ́lé fẹ́lẹ̀, ń ṣe gbogbo ẹ̀. Abdulkarim Adisa dákun gbogbo sàrà tóun náà ń ṣe, Ọlọ́run jẹ́ òṣè déédéé yọnu rẹ̀.
آمين.
Ìlú Ìlọrin dọwọ́ Ọlọ́run, dọwọ́ gbogbo yín.
الله.
Ọlọ́run má jẹ́ kí ìlú Ìlọrin ó dìdàkudà. Dákun Ọlọ́run má jẹ́ àpàdé ogun bẹ̀.
آمين.
Ọlọ́run ó parí kó yóò dá sáà ní náà gbogbo ẹ̀ pátápátá.
آمين. آمين.
Ayatul Kursi ní ẹ bá sọ Abdulkarim Adisa náà.
بسم
Bisimilahi Rahman rahim.
الرحمن الرحيم.
Ọlọ́run tẹ̀ bá mi dùn yín nínú, yóò kó dèmí náà nínú.
آمين.
Ọlọ́run pé ohùn mi tú, etí mi kún, mo sì ráyè sọ sí ti yín.
آمين. آه.
Ẹnà bá wá ní tòun yàtọ̀ kó jẹ́ ń gbọ́ bí ọba kù sí.
تو.
Bí mo bá lọ́fíìsì níbi tí ń gba kọ́ńtrákìtì ní ọ̀sọ́ fún mi. Ń bọ̀ mo ti ráyè ẹ̀, èmi tí ń wà lé kéwù pẹ̀lú alárúbáwá dago 3 ọ̀sán. Ń bọ̀ mo ti ráyè kí n gba kọ́ńtrákìtì. Nǹkan yìí tẹ́ ń gbọ́ ọgbà o, àmọ́ ọba mi ń bẹ̀ rí. Ọlọ́run o, wọ́n bá sí mọ́lẹ̀ tó ń gbẹ̀kẹ́ wújẹ́.
الله. وبسملة فيها من السلسلة وأعدادها 1096.
Wọ́n ti tún wá tún kọ́ bó ti wọn kàn jẹ́ ẹnu bí wọ́n ti rí lẹ̀ mọ́ nbẹ̀ náà wọ́n ṣe mọ́.
Náà náà. Bẹ́ẹ̀ni.
Mọ̀síkìlì lè jábà alẹ́bí ni mo bẹ lọ́hùn, mo tọrọ nǹkan mẹ́ta lọ́dọ̀ Ọlọ́hun.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Sáálì tọrọ bí sàlàáfà, mo tọrọ nǹkan mẹ́ta lọ́dọ̀ Ọlọ́hun.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Fa àtà ní sinatẹ́yìnì, Ọlọ́hun fún mi ní méjì, wọ́n mọ̀ náà àní wá ìdáta, ọkọ̀ ẹyọ kan fún mi kò fún mi.
Méjì. Ọkọ̀ kan àyókù kò fún mi. Kò fún mi.
Sáálì tọrọ bí mo tọrọ lọ́dọ̀ Ọlọ́hun ọba mi pé láàyò lẹ́kọ̀ọ́ ummati bisina, mo fi ọ̀dà pa àwọn àjọ mi o, ọ̀dà pé kò sóúnjẹ kò sójò, mo jẹ́ pé náà wà fi kájà àwọn àjọ tèmi ńlẹ̀ o.
Mi rẹ o. Kò sójú. Mọ ìpa wọn rẹ o. Káṣí àwọn ìjọ tèmi ńlẹ̀ o bí tàwọn ti ṣáájú wọ́n sì bẹ́ẹ̀ fún wọn o.
Ó ní mo tọrọ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ló ń gbọ́.
Fa àtà ní ha, Ọlọ́run ní mo gbà bẹ́ẹ̀.
Mo gbà bẹ́ẹ̀ wọn.
Ọ̀dọ́ ò ní kó ọ̀dà kí ọ̀tán wọn, ebi ò ní pa àwọn àjọ rẹ kú.
Ọ̀dà tí ó kà wọ́n lẹ̀. Ibi ò ní pa àwọn ìjọ rẹ kú. Ọ̀dà òsì ní dá wọn kú.
Ẹ̀ sì pé sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi òǹgbẹ ò ní gbẹ wọn kú.
Fọ́sà alituhu mo tó wá sọ lọ́dọ̀ Ọlọ́run pé aláyò lẹ́kàn ummati bilgharq. Mo jẹ́ pé ìtẹ̀rí sínú odò náà wà kángun àwọn èèyàn mi o, pé gbogbo wọn bó ti ṣe bá níbi Nuhu tí gbogbo wọn tẹ̀rí sínú odò, má tún kángun tàwọn ìjọ tèmi o.
Sínú odò. Wọ́n tẹ̀ wọ́n rí o.
Fáàtà ní ha Ọlọ́run sì tún fún mi lẹ́yìn náà ẹ̀ sì pé sallallahu alaihi wasallam. Abábà wúfi inna minal mujrimina.
Inna minal mujrimina muntakimun. Inna minal mujrimina muntakimun.
Sa'altu rabbi, mo tó sa'altuhu, mo tó wá bẹ Ọlọ́run Allah yaj'ala ba'sahum bainahum. Àwọn ìjọ tèmi o, má jẹ́ wọn bára wọn jà o.
Wọ́n bára wọn jà o.
Fọmọ náà Fọmọ náà ní ha Ọlọ́run ló mọ̀ ní gbà bẹ́ẹ̀.
Má jẹ́ wọ́n ṣera wọn o.
Yìí máa dẹ wọ́n síra wọn.
Wọ́n ṣera wọn, wọ́n máa yẹra wọn jẹ, wọ́n máa yẹra wọn.
Inna minal mujrimina.
Inna minal mujrimina muntakimun. Inna minal mujrimina muntakimun.
Ọlọ́run irú àwọn ṣé ọ̀bẹ̀ká ní sẹ́ ọmọ Tìjàní wọ́n ní wọ́n Ọlọ́run la tusallit alayna bidhunubina man la yakhafuka wala yarhamuna.
Àdúrà gidi ni.
Ọlọ́run tí wọ́n máa dẹ wá síra wa ni. Wọ́n Ọlọ́run o bọ́ wàá wo ẹ̀ṣẹ̀ tá à ń ṣẹ̀ kọ́ wá dẹ sí wa man la yakhafuka, ẹni tí ò ní bẹ̀rù Ọlọ́run, wala yarhamuna, tí ò ní ṣàánú wa.
Tí ò ní ṣàánú wa.
Àti màpá ń ṣẹ̀ ẹ o sì màláíkà sì ní sọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wàá gbẹ́nìkan dé yóò wàá jẹ wọ́n yà.
Bẹ́ẹ̀ni, ìyá ìmọ̀dí, ìyá ìmọ̀dí.
Alẹ́bi ní nǹkan mẹ́ta ní mọ́tọ́rọ̀ nù. Ọlọ́run fún mi ní méjì ni. Ọ̀dọ́ ò ní dá wọn jọ rẹ ká pé ọ̀dá náà wàá tán wọn. Wọn ò sì ní rì sínú odò.
Ní tẹ̀lé sínú odò.
Ọ̀dà wọ́n Ọlọ́run ẹ̀kẹta ń kọ́.
Ẹ̀kẹta ń kọ́ lọ́dá.
Wọ́n Ọlọ́run má jẹ́ kí wọ́n bára wọn jà.
Ọlọ́run ní ìwọ̀n ní sẹ́, èyí wọ́n ní sẹ́.
Ní máa dẹ́ wọn síra wọn ni.
Síra wọn àgbàdo ilẹ̀ náà bò sí ilẹ̀ rẹ̀ dẹ́bẹ̀ ń èyí ọ̀dà ni.
Àfa yìí sá gbogbo olúfọ̀ ìyá fún tá ń pàkì tá a lè dòru tá a lè dọ̀sán yìí náà ọdẹ wá síra wa ni.
Wọ́n síra wa ni. Wọ́n dẹ wá síra wa ni.
Òun tọ̀ wọ́n ọlọ́lẹ́yìn Àfa yìí sá azọ́ọ́límù adìlúlá ìfìlà àrùdì.
Orí báyìí tẹ́lẹ̀. Wàláì wàláì.
Ẹ̀yin gbogbo ẹlọ́wọ́ wà sí ẹ̀mẹ́jàrá yóò kó dodo.
Òdodo ni.
Ìyá àwa ni ká bẹ́ lọ́hùn pé foríjì wá.
Kò forí ẹ̀ṣẹ̀ wa ló dé bẹ́ẹ̀.
Azọ́ọ́límù adìlúlá ìfìlà àrùdì. Gbogbo alábòsí tọ́lọ̀ bá dẹ sí Ọlọ́run ara dọ́gbadọ́gbọ̀ èmi Ọlọ́run náà mo ṣe o.
Mo ṣe bẹ́ẹ̀ kó àgbẹ̀sán lára yín ni.
Inna minal mujrimina muntaqimun.
Inna minal mujrimina muntakimun. Inna minal mujrimina muntakimun.
Wọ́n á jẹ́ ní kodò àwọn bàbá ẹnìkan ní í ṣe wá ẹnìkan tọ̀hún.
Àwa ara wa náà ni.
Ó ní ó lè ṣe rẹ̀.
Ó lè ṣe rẹ̀, àwa ara wa náà ni.
Wọ́n fẹ́ fi wá dẹ́rù bara wa. Àwa ni ká wá kún fún tọrọ àforíjì kí lákòó tó gẹ́.
Ó tó gẹ́ lákùn ẹ̀sán tó gbà yìí tó lákùn ṣàánú wa.
Wàláhi azim azọ́ọ́límù adìlúlá ìfìlà àrùn.
Àrùn bẹ́ẹ̀ ni wàláhì bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí.
Ọlọ́run ní bí n ti máa dẹ́yìn síra yín.
Dẹ́yìn síra yín nù yàrá yín yà ọmọ àlè.
Wọ́n mọ̀ azlamu mimman dhukira.
Wa man azlamu mimman dhukira bi ayati rabbihi.
Ọ̀sán nìkan tó yára bọ̀ sí jẹ́ ni wọ́n fi Kùránì ṣe wá sí fún lọ.
Thumma a'rada anha.
Àrọ́bà àníhà ẹ̀wọ̀rọ̀ tí ọ̀dà. Àrọ́bà àníhà àwọn afọ wí tí wọ́n nu.
Àwọn wí tí wọ́n nu.
Ó kú omi Kùránì ni kò fi ṣiṣẹ́.
Inna minal mujrimina muntakimun. Inna minal mujrimina muntakimun.
Ẹ̀dẹ̀ tí ẹ lajú lẹ̀ wòran.
Ẹ wòran o.
Èmi Ọlọ́run ó gbẹ̀san lọ́dọ̀ gbogbo arúfin.
Pátápátá.
Wọ́n gbẹ̀san. Ogún ọdún jìnnà lójú alábòsí. Ẹgbẹ̀rún ọdún ọ̀pẹ́ lójú ọba tí ó gbẹ̀san.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọba sojú rẹ̀ yóò wòran alárígbà tí ń ṣe báyìí. Ẹni tí ọba sojú rẹ̀ adájọ́.
Fún ẹni tí ó bá sojú rẹ̀ adá. Ẹni tí ó bá sojú rẹ̀ adáre fún. Ẹni tí ó bá sojú rẹ̀ adáre fún.
Ẹni tí ọba sojú rẹ̀ ńgbà tí ń sàbòsí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, máa dárò. Ọlọ́gbọ́n ti wá rí báyìí o. Ẹbí amọ̀ ọ̀sàgbákò ni kò ṣe kò lọ́fà.
Alógun ọdún jìnnà lójú alábòsí. Àní bọ́ọ̀lù wọn tẹ ẹgbẹ̀sán lójú àwọn eléyìí ní ọ̀sẹ̀ rẹ̀.
Ojú àwọn eléyìí ni ó ṣe. Ojú àwọn eléyìí ni ó ṣe.
Ẹgbẹ̀rún ọdún àwọn apẹ́ lójú ọba tí ó gbẹ̀san.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọba sojú rẹ̀ tí fi ṣàbòsí adáró fún.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹni tí ọba sojú rẹ̀ adáró fún.
Ẹni tí ó bá sojú rẹ̀ dárò fún.
Gbogbo ẹ̀ ní bẹ lórí ilẹ̀ ayé tá a ti rìn káàkiri.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ ní sìn bẹ́ẹ̀ lù wá yìí, bí lù tiwa yìí náà ti mọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Kí n mọ̀ pé bó ti tó yìí. Bí lù tiwa yìí náà ti mọ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Nbẹ̀nbẹ̀.
Nbẹ̀nbẹ̀ kan ní.
Gbogbo ẹ̀ ní bẹ̀nbẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ lọ dàrú wa, ẹ lọ dàrú wa, ọ̀nà làbà ń sọ.
Ọlọ́run ní àwọn tèmi, àwọn ẹni tèmi, alladhina yunfikuna amwalahum fi bil-layli wan-nahari.
الذين ينفقون أموالهم بالليل والنهار.
Àwọn tí ń dẹ́rù bà wá ní bára wa náà ni wọ́n.
Ara wa náà ni.
سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون.
Ní abadẹ́nu àbí.
Ìyá sùn.
Ọlọ́run láwọn ẹni tèmi yunfikuna amwalahum, wọ́n máa ná owó wọn.
بالليل
Wọ́n ná lóru pé á lágbájá bímọ o.
والنهار.
Àbábọ̀ wúfi bil-layli.
بالليل.
Kódà oúnjẹ inú ilé wa la gbé fún wa lánàá.
Bẹ́ẹ̀ni.
Nǹkan náà fara rọ.
Bẹ́ẹ̀ni.
Ọkọ rẹ̀ sì sí ilé.
Ẹgbẹ́ olùbọ́ yìí fún.
Ẹgbẹ́ olùbọ́ yìí fún.
الذين ينفقون أموالهم بالليل.
Bil-layli lóru náà lọ, ẹrú Ọlọ́run kan bẹ ìní dákọ rẹ̀, iṣẹ́ rẹ̀ ọmọ bá.
Àmín àmín.
Wà lára sí irú alájà múdákẹ́nìkẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni, nígbà tí lọ́mọ́sàbà kẹ́.
Yóò lọ jẹ ẹran súnà kalẹ̀ ńlẹ̀ ẹni tí ó mọ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àní ẹ má dákọ mi o.
Mo dákọ̀ mi o. Owó tí a fáwọn àfáàní.
Alladhina yunfikuna amwalahum.
الذين ينفقون أموالهم بالليل
Kọ̀ mọ́rí.
والنهار
Lọ́sàn-án náà yóò sì ná bẹ́ẹ̀.
سرا وعلانية.
Yóò máa ná kọ̀kọ̀, yóò máa ná gbagba.
فلهم أجرهم عند ربهم.
Ẹ̀sán ọ̀rọ̀ àwọn bẹ́ẹ̀ lóde mi Ọlọ́run ń bẹ̀rẹ̀ ó ti lóde wọn.
ولا خوف عليهم ولا هم يحزنون.
Ọ̀rẹ́ títa nì náà Ọlọ́run wala khawfun alayhim, àwọn tí ń ṣe bẹ́ẹ̀.